Òkùnkùn tó paradà ó di mọ́lẹ̀ o.
Ẹ kú kàlẹ̀ ọmọ Yorùbá, ẹ kú kàlẹ̀ ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé ọ̀dàdà bí. A kú mọ́júbà ọdún tuntun. Torí pé ọdún tó bá bá ni láyé, ọdún ẹni ni. 2025 ti lọ. 2026 la wà yìí. Tá a bá mọ ohun tá à ń ṣe, ó yẹ ká mọ̀ pé nǹkan ń ṣe ni. Ń tẹ́dá ò bá fi mọ ohun tí ń ṣe, ó yẹ kó mọ̀ pé nǹkan ń ṣe òun. Ọ gbọ́. Ìgbà tí èèyàn bá ra ọjà 100 million, tó ń sọ pé kò sí problem, kò sí problem mú ọ, o sì jèrè 200,000 tó di ọdún fi kólẹ̀, nǹkan ń ṣe ọ́ o. Gbogbo ẹni tó wà ní ọsibítù kọ́ ni nǹkan ń ṣe. Àìmọye ẹni tí ń rìn tí ń wọ sígán tó da tó yẹ pé àárẹ̀ tí ń bẹ lára ẹ̀ wà ó ju tẹni tó wà ní ọsibítù lọ. Tí nǹkan bá ń ṣe ni táyé ń pàkíyèsí ẹni, ta ni ò sí nǹkan kan, nǹkan ń ṣe ọ́. Ká pàtẹ ọjà kalẹ̀ kẹ́ni rí ọ wá ni rí, kájé rí ọ wá ni rí. Ẹ́ aṣíní àwọ̀rò tó dáa, ò mọ̀ fẹ́ fún yín. Kì í ṣe pé káwọn èrò ọkàn wá kí wọ́n máa wá jẹ ọ́ lóúnjẹ torí awọ́rò oríṣiríṣi ní ń bẹ. Ẹ́ awọ́rò oríṣiríṣi ní ń bẹ. Èyí tí ó ká àwọn ẹlẹ́jọ́ wá àbí èyí tí ó ká àwọn tí ó wá, àwọn tí ó wá kó wàhálà sínú ayé rẹ̀. Irọ́, eléyìí ó múre wá ni. Kò kú dandan kérò ọ̀pọ̀ tí èèyàn ẹyọ kan tó jugba tó wọ́n ní ọ̀kan ṣoṣo òṣùpá tóbi jugba fìtílà lọ tó mú èèyàn ẹyọ kan tó ra gbogbo ohun tó ń ta àwọ̀ gan wá pé ẹ́n kí n máa dúró sí kí n tó lọ kó mi. Ó ti bẹ̀, ó dolówó, ó dọlọ́lá. Báwo làwọn àgbàlagbà ti ṣe? Máì tí ì lọ. Wá nǹkan fìdílé tàbí kò fìdílé nǹkan. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nù ọmọ Àyándáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Pétò mi yìí bá dọ́dọ̀ rẹ, má dàá dúró, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, á dára fún wa. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa.
Mo gbóhùn ẹyẹ Olódùmarè yìí tó ń ké. Ire, ire, ire.
Ẹyẹ ire, ẹyẹ olùgbàlà, òjíṣẹ́ Olódùmarè. Ẹyẹ olóhùn méjì tìbí tire ló ń ké. Orí.
Ẹ lọ bá mi tọ́jú ẹyẹ ẹ̀gà akọ méje, ẹyẹ kowé méje. Ẹ wàá tọ́jú ilé ẹyẹ ẹ̀gà yìí, ẹ wá méje rẹ̀. Ẹ dìídì wá ibi tí bóyá ara ọdán ni àwọn ẹ̀gà bá pọ̀ ládùúgbò yín ni tàbí igi yòówù tí wọ́n bá wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá lè gungi, kẹ́ ẹ já ilé ẹ̀gà tó wà ńbẹ̀ tàbí èyí tó bá jábọ́ tí ò túká, ẹ tọ́jú ẹ̀ méje. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tá a máa fi ilé ẹyẹ ẹ̀gà ṣe fún wa, ṣùgbọ́n a tẹ̀síwájú sí fún wa lọ́dún yìí. Ẹ wàá mú ẹyẹ kowé kọ̀ọ̀kan, ẹ máa kì í bọnú ilé ẹyẹ ẹ̀gà yìí. Ẹ kì í bọnú ilé ẹyẹ ẹ̀gà kọ̀ọ̀kan, yóò jọ́nà méje.
Mi ò gbàbọ̀dé, ire ni mo yàn. Jíṣẹ́ owó, jíṣẹ́ ọmọ, jíṣẹ́ ilé o, jíṣẹ́ aya, jíṣẹ́ ayé àràbá ayé òbí pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ bí etí odò. Mo ti gbóhùn ẹlẹ́dàá mi pé ire lóní o, mo yọ̀ o.
Ẹ ti ṣe bẹ́ẹ̀. Ẹ wàá bá mi wá odidi atare méje. Ojúdá ewé wáwá. Ẹ́ ewé wáwá. Ewé olúgànbe. Ẹ gbọ́, ewé olúgànbe.
Ewé olúgànbe yìí, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tó wúlò fún pẹ̀lú ewé sìkínmìnì àfàìmọ́ni kónimọ́ra, á tọ́jú òun náà yóò jẹ́ tútù. Pẹ̀lú ewé awere pèpè, á tọ́jú òun náà yóò jẹ́ tútù. Awọ ẹ̀tà, ẹ̀tà yóò ta tẹ̀lẹ́wọ́ wa yìí pẹ̀lú orí ìjàkùmọ̀, jàkùmọ̀. Ẹ̀tà náà ní jẹ́ jàkùmọ̀ o. Ẹ́ ẹ̀tà náà ní ṣe kí ni? Àjà. Tá a bá kó gbogbo ẹ̀ jọ àti kínní tá a pa gbogbo ẹ̀ pọ̀, bó là á ti parí ẹ̀ tán rí.
Ọ̀tá alábòsí ẹ parẹ́ láéláé, amọ́niṣe ní àfàìmọ́niṣe ní aṣenibánidárò ẹ mà ti jákulẹ̀ o.
Láláì fọlápẹ́ o, ire ń wọlé mi.
Tí a bá parí iṣẹ́ yìí tán, á dà méjì, á po ìdá kan mọ́ṣẹ. Inú kòkò ajere la kó sí. Ó rí yòókù, a máa lò sára. Ṣé ẹ mọ̀ pé àwọn awọ́rò kan ń bẹ tó jẹ́ pé tí a bá rí ìmọ́lẹ̀, inú ṣọ́ọ̀bù yẹn nìkan ni ó ti máa ṣiṣẹ́. Tó bá ti kókó ńbẹ̀, kò ní tẹ̀lé ọmọ ibẹ̀ náà ni ó wà, eléyìí ò rí bẹ́ẹ̀. Tó bá lo tìta síta, ó lo tinú sínú. O lè ní ṣọ́ọ̀bù ní Nàìjíríà kó sì máa gbé Amẹ́ríkà. Alágèrè ó máa wọ̀ wá. Àwọn alágèrè wà ní ọ̀nà kan náà lómi bá wọnú ajere. Èyí tó wà nínú kòkò ọṣẹ yẹn ó ní bá ti ṣe. Ah! Wò mí, ọ̀rọ̀ wọ́n mú. Nǹkan ògùn fún ọ bó ṣe lọ ni mo sọ yẹn. Mo ń tẹnumọ́ ọ̀rọ̀ kan fún yín ní ọdún tó lọ. Mo wẹṣẹ́, mo gerí òkè, mo jàṣejẹ, mo jẹ nǹkan kan. Ẹ máa ṣàyẹ̀wò ara. Wọ́n ní bó ni ó ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀ ni mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run. Ẹ gbọ́, nǹkan bíntín ní fìyà jẹ lòmíì. Ọlọ́run kẹ́ ẹlòmíì ó fún un ní ẹ̀bùn, ẹ̀bùn tó sì fún un kò yá sí. Kí ni ẹ̀bùn tẹ́lẹ́dùà fẹ́ lòmíì? Òun ni ẹ̀bùn àlá. Tó jẹ́ pé tó bá lá àlá, ẹ̀bìtì àlá ni tí ó sì rí bẹ́ẹ̀. Àlá tọ́lọ́run máa wá ń fún wa yìí oríṣiríṣi ni àlá tá ńlá. Àlá míì ìwọ nìkan ló máa lálàá síra rẹ̀. Ẹlòmíì lálàá sí rẹ̀. Ará ilé tàbí ará àdúgbò ni wọ́n máa lá sí. Àlá tá a fún ẹlòmíì bí ìgbà tẹ́ ń wo fíìmù ni. Ó lè la láàárín wákàtí 8 tí ó sì ní gbàgbé. Ọlọ́run ò sì fún ẹlòmíì ní àlá tó jẹ́ pé ẹ̀mí àsọbádé lelédùà fi ta ẹlòmíì lọ́rẹ. Ká sọ̀rọ̀ kó rí bẹ́ẹ̀. Agbára tí ẹlẹ́dàá sì fún ẹlòmíì, òun ni agbára ẹ̀mí èrò. Ṣé à ń gbádùn mi? Agbára ẹ̀mí èrò. Ẹ̀mí èrò yìí, òun tó wá tó fẹ́ le ju kọ lálàá gan lọ. Kó rò wípé, ah! Bí kí n báyìí ó sì ṣẹlẹ̀. Tàbí kó fẹ́ ṣe nǹkan Kẹ́mi rí ọ̀dà rẹ tiẹ̀ pé má ṣe o. Má ṣe o. Tó bá ṣe ìwọ náà mọ ohun tí ó jáde ńbẹ̀. Tó pé tí kìnìyàn bá padà dàrú, wọn pé ẹ̀mí mi sì ti bá mi sọ̀rọ̀.
Nígbà tí mo má ṣe ọ̀rọ̀ tí mo sọ yìí, a máa tẹ̀síwájú lórí ẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀túnmọ̀ àlá oríṣiríṣi fún wa. Tọ́lá àwọn èèyàn tí ń challenge wa, láwọn èèyàn tó ti mọ̀ wá látọjọ́ pípẹ́ pé a bá wọn pa bí àlá tí a máa sọ, a bẹ̀rẹ̀ sí ní máa sọ lọ láìpẹ́ yìí. Gba nọ́mbà yìí mọ́ ọ́dọ̀ +2348032983298, +2290154651928. Ẹ pè mí sórí nọ́mbà yẹn, ìwọ tó bá fẹ́, a bá yín ṣe, yóò sì kàn yín lára. Òkè òkun lọ́wọ́ nígbèrè ọ̀sà ni yóò kàn yín lára gbẹ̀gbẹ̀gbẹ̀. Ire o, ire o, ire kàbìtì.
Ó ti fẹ́ sọ̀rọ̀ tèmi, ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ o, ọ̀ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ o, orí ṣe pa.